Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akíwé olùfẹ́ tẹ Ọlọ́run káàkiri àgbáláyé pátá, kó tẹ fún wo òní fọ́, èyí tẹ fi gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrì, ọmọ Yorùbá káàkiri àgbáláyé pátá, Mufti Ìwó kò dá kékeré mọ́ o, kò dá ọ̀rọ̀ yẹn kékeré mọ́. Ṣùgbọ́n tó wá ń dùn mí jù báyìí ni wípé àwọn DSS, àwọn ẹlẹ́ṣọ́ ààbò, wọ́n sì ń woru Mufti yìí, wọn ò lọ gbé. Ẹ mọ̀ bìrẹ̀ lọ́wọ́ mi pé kí ló ṣe. Ó ti pẹ́ tí Mufti ti wá. Tí bá láwọn fídíò yẹn, ká pìlẹ̀ fún yín, ká fi rán yín létí.
Gbogbo student ilé kéwú, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa yẹ̀bọ̀n, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa jagun.
Tí wọ́n ti lọ́gun sẹ̀ríà, wọ́n ti lọ́gun sẹ̀ríà, wọ́n ti lọ́gun sẹ̀ríà. Wọ́n wá ṣe meeting nínú UN Ìbàdàn pẹ̀lú Gúnmi nípa ọ̀nà tí wọ́n gbàgbé sẹ̀ríà wọlé. Wọ́n strategize lọ́nà oríṣiríṣi, lọ́nà oríṣiríṣi pé bóò láà ṣe gbé sẹ̀ríà wọlé, tá a ṣe gbé sẹ̀ríà wọlé. Wọ́n gbé wá sí house, house ò gbà sẹ̀ríà, àwọn gbúdọ̀ ṣe, àwọn gbúdọ̀ ṣe. Ṣùgbọ́n lẹ́nu bíi àná òde òní ni mo kàn rí fọ́nrán kan tí mo ráwòrán àwọn mùfùtì ńbẹ̀ àtàwọn àáfàá wọn kan pẹ̀lú àwọn ọlọ́pàá wọn tí wọ́n fẹ́ fi gbófin ṣẹ̀ríà rò, tí wọ́n fẹ́ fi gbófin ṣẹ̀ríà rò nílẹ̀ Yorùbá. Mo wá wò pé kí lórúkọ àwọn eléyìí. Wọ́n láwọn jẹ́ Muslim Yorùbá Muslim Community Muslim Security Network, Yorùbá Muslim Security Network. Mo rí fọ́tò mùfùtì ńbẹ̀, mo rí ti àwọn àáfàá kan náà ńbẹ̀ pẹ̀lú ti àwọn ọlọ́pàá wọn tí wọ́n wọ aṣọ bí irú aṣọ àwọn Hisbah, àwọn agbófinró ṣẹ̀ríà nílẹ̀ Haúsá tí wọ́n wọ̀. Tí ogun bá sì gbàgbé, tàbá tí n bá tá gbàgbé kára wa létí, Mufti ọ̀sẹ̀ mọ́ wá wípé àwọn o, àwọn ti lọ́nà o. Mọ̀mọ́ Mufti wá, ó sọ categorically, ó ní àwọn gbọ́ pé àwọn ẹlẹ́bọ wọ́n ń tẹ àwọn ọmọ, àwọn náà wá ń tẹ àwọn ọmọ ogun táwọn ò fi gba ilẹ̀ Yorùbá, àwọn ọmọ ogun táwọn fi gbé ṣẹ̀ríà wọlé. Ó láwọn tí ń tì wọ́n báyìí. Àṣọ náà ibi tí wọ́n gbà yọ sí ìran Yorùbá ní gbogbo àwọn ọmọ Yorùbá, àwa dákẹ́, à ń wòran díẹ̀ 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 tí wọ́n wọlé sí wa lára ni. Àwárí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sọ̀rọ̀. Gómìnà ìpínlẹ̀ tẹ gbogbo ìpínlẹ̀ tẹ ìpínlẹ̀ Yorùbá, kíṣẹ́ gbogbo wọn ṣe, torí orúkọ tí wọ́n sọ ẹ̀ movement wọn yìí nìyẹn, Yorùbá Muslim Security Network. Ṣẹ́rí táìsì Yorùbá tó gbé lórí nígbà tó ń dáwèrè rẹ̀ ṣe, tí Mufti ẹlẹ́nu jẹ̀bẹ̀lẹ̀ tí ń dáwèrè rẹ̀ ṣe ń dá sínú wò, àwọn òpè ṣebí nínú wò nìkan ni tá ìjẹ́ nínú wò kò sí. Ṣé ìwò wá lè lágbára lórí gbogbo àwa yòókù ni? Nígbà tí wọ́n wà dákọ̀ security movement wọn, wọ́n á pè ní Yorùbá Muslim Security Network. Dájúdájú, wọ́n ṣe bẹ̀rẹ̀ ẹ̀ sìn, wọ́n mọ̀ wọ́n gbé wọn wọnú sẹ̀ríà. Sẹ̀ríà lòfin táyọ̀ mọ́ lò. Tó bá yá, wọ́n gbé wọ Ìbàdàn. Ìgbà wọn bá gbé wọ Ìbàdàn táwọn pé akílódé àwa Ìbàdàn ò fẹ́, wọ́n ní sẹ́ẹ̀ ti rí pé Yorùbá Muslim Security Network làwọn ń pè ní. Tó bá yá, wọ́n gbé wọ Ọ̀yọ́, wọ́n gbé wọ Èkó, wọ́n á gbé káàkiri ìpínlẹ̀ tẹ ìpínlẹ̀ Yorùbá. Ìgbà náà látò mọ̀ lọ́nà tàtà náà bá ti fi ń gé pátá, ti ń gé tá ti ń gérùn látò mọ̀ lọ́nà nílùú tó lọ́ba tó níjòyè. Ẹ wá ń jẹ́ kí àwọn kò mọ dọ́wọ́ wú. Bí terrorist group bó ṣe bẹ̀rẹ̀ rèé. Mo wá gbọ́ interview ẹ̀ kan, interview mi tẹ́lẹ̀ jẹ̀bẹ̀lẹ̀, mo gbọ́ interview ẹ̀ kan ipe ẹ ṣe bí olóyè Sunday Igboho, àwọn ti bá àwọn Sunday, olóyè Sunday Igboho ti bẹ̀rẹ̀ movement tiwọn, pé movement àwọn olóyè Sunday Igboho tẹ́ pé ní Yorùbá kinní kan ìlú ẹkùn, wípé tó a fi lè bá wọn ṣe olóyè Sunday Igboho tí wọ́n já àwọn ẹlẹ́bọ múlù movement ìlú ẹkùn jáde. So àwọn táwọn náà jẹ́ mùsùlùmí, àwọn náà gbé movement àwọn náà jáde, táwọn ti máa lo òfin tàwọn náà. Movement táwọn olóyè Sunday Igboho gbé jáde, ìjọba àpapọ̀ fọwọ́ sí i wípé torí wípé wọn ò tí ì bẹ̀rẹ̀ movement kankan tó lè Sunday Igboho tí wọ́n ti ń wọgbó táwọn Fúlàní, tí wọ́n sì bá wa dá wọn lẹ́kun. Gbogbo tí Fúlàní tí wọ́n ti ń tẹ̀ àlójúmọ́lẹ̀, tó lè Sunday Igboho bá wa dá wọn lẹ́kun. Báyìí báyìí sọ̀rọ̀ ní ti báyìí, olóyè Sunday Igboho tún wà, wọ́n ti wọgbó lọ pẹ̀lú àwọn Fúlàní tí wọ́n jiyàn gbé.
Àwọn mùfútí eléyìí ò ní gbó wọn kan tí wọ́n wọ̀ o. Ẹ rí pé àwọn security yẹn, táwọn fọ́tò yẹn dáadáa, àwọn security tó wà mẹ́ yẹn, aṣọ àwọn Hisbah North wọn kó sí wọn lọ́rùn. Ẹ rí pé aṣọ fẹ́ faṣọ páyà aṣọ àwọn Hisbah North wọ́n ti wọlé, wọ́n ti wọlé sí wa lọ́rùn o. Ẹ wá ní Yorùbá Muslim Security Network, Yorùbá Muslim. Ṣé nígbà tí a bẹ̀rẹ̀, nígbà tí àwọn North, àwọn Hisbah ní North tí wọ́n bẹ̀rẹ̀ sàríà wọn, wọ́n ní Muslim nìkan yóò participate nínú sẹ̀ríà. Bọ̀ ní ìsìn báyìí sìn, kò sẹ́ni tán bí ìyá rẹ̀ dá kó fóúnjẹ kan nínú àwẹ̀ North. Kò sẹ́ni tán bí ìyá rẹ̀ dá. Ṣé Christian wà sí ń bẹ̀ ni? Kò wá sẹ́nìyàn kan tó wà lè dá wọn lẹ́kun. Ẹ fi ẹsẹ̀ ẹ wá fẹ́ fi sọrí, ẹ wá fi sọrí, ẹ fi sọrí ìlú tí yín nìkan, Ìwó yín nìkan. A ní Yorùbá Muslim Security Network. Iṣẹ́ wo ni wọ́n ṣe? Security wo la tún nídìí? Security wo la tún nídìí? Security àwọn olóyè Sunday Igboho wà ń bẹ̀ tí wọ́n ń wọgbó. Àwọn Àmọ̀tẹ́kùn wà ń bẹ̀ tí wọ́n ń wọgbó. Ṣùgbọ́n yìí ti rí i pé gbogbo ayé ti jẹ́, wọ́n ti ká, gbogbo ayé ti mọ̀ pé ẹ̀yin Muslim fanatics yìí, ẹ̀yin lẹ́yìn kógun jà wá, ẹ̀yin náà Fúlàní, ẹ̀yin náà tó wá fẹ́ wá látàbẹ́ ìjọba láti máa jẹ wá ń yà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe North, tẹ́ ń forúkọ ìjọba já àwọn èèyàn lápá, tẹ́ ń forúkọ ìjọba já àwọn èèyàn yà. Kọ́mọkọ́mọ ti sọ̀rọ̀, wọ́n ti yí pópó ànábì. Èmi ti ọ̀rẹ́ sọ pé ẹ nígbà tí mo ti ọ̀kọ́ ọ̀rọ̀ yẹn, mo pé àbí ká ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun nìkan, ibi ká pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun sí, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kún wọ́n bá nǹkan ṣe sí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kàn jó kí ni, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ yòókù náà, Ọ̀yọ́, Ògùn, Oǹdó, Èkìtì, ìjọba ìpínlẹ̀ Èkó, ọ̀rọ̀ yẹn kan gbogbo yín náà gbọ̀ngbọ̀ngbọ̀n ni, torí Yorùbá Muslim Security Network ni wọ́n pè. Yorùbá Muslim Security Network ni. Àwa kékeré látijọ́ yìí, ó ti pẹ́ tá a ti sọ̀rọ̀ yìí pé à ní tí mùfù ti ń ṣe yìí, tí ò ní dalẹ̀ irú báyìí, tí ò ní dalẹ̀ irú àwọn ọmọ lálẹ́ irú báyìí, àti ẹ̀wà arẹ́ ìgbésẹ̀ kankan. Yóò kẹ́ wà sọ online, yóò kẹ́ wà mọ́ sọ wọ́n rán àwọn táwọn jẹ́ Muslim, àwọn làwọn ní kíní kékeré kan, àwọn làwọn ní ọlọ́ba kábíyèsí wa Olúwo, àwọn kíní kékeré kan. Ó sàwọn sọ gánran lẹ́nu látijọ́ yìí. Tí bá ti wá sọ̀rọ̀ sí fídíò ẹ̀, àwọn kó sọ pé ta Ọlọ́run ẹ filẹ̀, ó kàn rántí ni, kò sí ìgbésẹ̀ nǹkan tí wọ́n gbé. Ìgbésẹ̀ kan wọ́n ti gbé yìí o, ìgbésẹ̀ tẹ́lẹ̀ ó sì gbé kan tí wọ́n gbé. À ń wòran, à ń wòran, ìgbésẹ̀ wọn ti gbé yìí. Gbogbo ẹ̀yin kábíyèsí, ẹ̀yin lọ́ba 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 lọ́ba, mo rò pé tọ́sẹ̀ yìí pẹ̀lú àtìlẹ́yìn dìgbòlugi Olúwo wọn ni, pẹ̀lú àtìlẹ́yìn ẹni tí wọ́n ṣe. Tẹ́ ẹ bá dọ́dọ̀ kábíyèsí Aláàfin, wọ́n yẹ pé ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀ nípa sùúrù láṣẹ. Bẹ́ẹ̀ dọ́dọ̀ kábíyèsí wo Olúbàdàn, ẹ fi wọ́n lẹ̀, kò sí èèyàn kan, wọn ò lè dọ́wọ́ kankan wú, wọn ò lè dọ́wọ́ wú, wọn ò lè dọ́wọ́ wú. Wọ́n sì ń tẹ̀yìn ọba yìí lójúmọ́lẹ̀. Bẹ́ẹ̀ dẹ́gbẹ́ kábíyèsí Ọ̀nìrìṣà, olórí aládé gbogbo, the same thing làwọn náà sọ wípé ẹ fi wọ́n lẹ̀, ẹ sùúrù láṣẹ, sùúrù láṣẹ. Tó wá dìgbà tó wá ń wọnú ìlú tí wọ́n tó wá ń gápá tá ń gé orí, a sì lẹ́yìn kábíyèsí yìí ń bẹ. Ìjọ tí ń bí mi jù, ìjọ tí wọ́n wá sí ààfin kábíyèsí Ọ̀nìrìṣà, tẹ́ kóra wá tí wọ́n lẹ̀ sọ̀kúta sínú ààfin. Nígbà tí kábíyèsí ó tún dé, nígbà tí kábíyèsí Ọ̀nìrìṣà ó dé nǹkan, wọ́n tún pápá wọn náà ni pé ẹ̀yin àfà, ẹ̀yin ẹ̀gbàdúrà fún wa. Àwọn tí wọ́n fẹ́yìn ládéládé rí tẹ́kí bọ́n ṣe ń rí adé lórí yín, ẹ̀yin ọba wa, bọ́n ṣe ń rí adé lórí yín, inú ń bí wọn bí kò ti gbadé lórí gbogbo yín, kí wọ́n ti kó láwà nílé yín lórí. Kẹ́ táìtù ọba aládé wọ́n fẹ́ kẹ́ gbélé kẹ́ mọ jẹ́míà. Wọ́n ló fi dùn mí nígbà tí kábíyèsí Aláàfin dé, tí kábíyèsí Aláàfin tán lọ sọ́dọ̀ àwọn North tí wọ́n celebrate àwọn people yìí, àwọn táìpù kò sórí yẹn kí wọ́n fẹ́ sí fún wa ju kí wọ́n sáwọn fẹ́ islamize ilẹ̀ wa lọ. Wọ́n á di pé àwa náà ẹ wo ilẹ̀ Haúsá, bẹ́ẹ̀ bá tiẹ̀ lẹ́yìn, ẹ wò Iran, ẹ wò Iraq, ẹ wo gbogbo àwọn Arab nation wọn, ẹ wò ìyà tí ń jẹ wọ́n lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Orí àwọn kan ní ó ti bẹ̀rẹ̀ tẹ́wàá sì fi lè kọ́ọ̀bù wọn táyì fọ́ọ̀mù group yẹn báyìí, group yẹn, movement yẹn, wọ́n mọ̀ gbé lọ ni, wọ́n mọ̀ gbé lọ ni. Wọ́n ti bẹ̀rẹ̀ ń wò báyìí. Ó ń bọ̀ nìbàdàn, ó ń bọ̀ yọ̀yọ̀, ó ń bọ̀ lọ́sọ̀gbó, yóò dé Èkìtì, yóò dòńdó, yóò dẹ́kọ̀ọ́. Àwa táwa jọ ń ṣẹ̀ṣe, táwa media, gbogbo kí ni ẹ̀là wa ti rí tipẹ́ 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 tipẹ́.
Bóyá ẹ̀yin bàbá wa tẹ́ ajé lọ́balọ́ba, bóyá ẹ̀yin ò wá rí ni, kò yé mi. Àbí káyọ̀ pé torí pé ọ̀pọ̀lọpọ̀ yín bàbá wa tẹ́ ajé lọ́balọ́ba, káyọ̀ pé ẹ̀yin náà ti ń bá wọn lọ church, ẹ̀yin bá wọn kírun, lẹ fi wò pé ó tọ́ kí wọ́n gbófin sẹ̀ríà wọlé káàrọ̀ òjíire, wọlé Yorùbá. Òfin jẹ̀sí sẹ̀ríà tí nígbà pé ìgbà tá a ní ayé wa gún, ayé wa tù, ó tùbà ó tùṣẹ́, ayé wa tò. Tẹ́pà sí àwọn tó ti ń practice sẹ̀ríà yẹn, tá a ti rí ìlú wọn bó ṣe ń rí. Àwọn tó ti practice sẹ̀ríà àti wọn yẹn pààyàn lójoojúmọ́, pààyàn lójoojúmọ́, pààyàn lójoojúmọ́. Àwa sọ pé àwọn ò fẹ́ nígbà tá àti ẹ̀ ṣe rí, ẹ̀ sì gbélé wa lórí. Àwọn tó ti ń ṣe àti pé òfin ìdájọ́ pẹ̀lú dà ní. Ṣùgbọ́n mo mọ̀ pé táyé pé ọmọ kan tí wọ́n yẹ pé tán ló ṣe ya Kùránì sẹ́yìn, àwọn DSS sáré débẹ̀, wọ́n ìsáré lọ gbé. Ọmọ kan tó ya Kùránì sẹ́yìn, DSS sáré lọ gbé, ó fẹ́ dà lùrú. Mi ò wá máa tìlẹ́yìn àwọn tí àwọn mùfútì yìí ní, bóyá tìlẹ́yìn àwọn tí fún wọn lówó ni o, bóyá federal government wá, bóyá federal government náà, bóyá wọ́n fún wọn látìlẹ́yìn ni o, bóyá state government fún wọn látìlẹ́yìn ni o, tó fi lè gbẹ́rù nǹkan báyìí sọ̀kalẹ̀ tá a dẹ̀ rí nǹkan kan ṣe sí. Àbẹ́ẹ̀ ti gbàgbé ni mufti tó mufti yìí olókà àwọn ọmọlẹ́yìn náà tí wọ́n pe free Palestine, free Palestine, free Palestine, tí wọ́n pe free Palestine kiri inú gbòòrò wo. Àwọn sojú Palestine, ẹ wọ́n ti pa àwọn ọmọ ìyá àwọn Palestine, wọ́n ti ṣe free Iran náà, ẹ sì lè dìde kẹ́kọ̀ọ́ rí Iran. Ṣùgbọ́n tán practice níbẹ̀ yẹn, bọ́n ti ń gbègbèsè ayé wọn láwọn Islamic country yẹn, kò sí Islamic country tó lálàáfíà. Ẹ fẹ́ impose láwọn náà lórí níbẹ̀, káwọn náà gbèrú gbèsè ayé yẹn. Wọ́n wá sọ pé òun lu òní fi ó tú sẹ́yìn lọ́ba lọ́ba àti àṣegbèsè ayẹ́pẹ́ yìí gẹ̀ẹ́sì ó lù ẹ̀yin gan fi ó túnu. Bẹ́ẹ̀ yìí gómìnà tí àṣegbèsè ayẹ́pẹ́ yìí gan fi kìlú fẹ́lú yóò túnu. Ẹ̀yin DSS ṣiṣẹ́ kílẹ̀ gbà, mùsùlùmí tí a ti pọ̀jù nínú yín, gbogbo yín náà bí kò di sẹ̀ríà, kò di sẹ̀ríà ni. Ṣé bá rí case táwa yanjú síwájú DSS, ṣé bá rí pé ọwọ́ sọ́wọ́ náà wọ́n fi case ṣe ọwọ́ sọ́wọ́ ni, ọwọ́ kọ́wọ́ lọ́rọ̀ case wọn tiwọn náà. Ẹ gbogbo ẹ̀yin ọba lálẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, gómìnà gómìnà, ẹ̀yin lárò pa tún lè fẹ̀yìntì sára ta ni kó mọ̀ mú sẹ̀ríà wá sóní yẹn kan tá a fẹ́ jẹ́ bí kó mọ̀ mú sẹ̀ríà wá ni. Ṣùgbọ́n àkótá fi mú sẹ̀ríà wọ̀lú yìí, ìpànìyàn ó ti pọ̀ jù, àti láwọn olùtọ́ ìrẹ́jẹ ó ti pọ̀ jù, àti láwọn olùtọ́ ti mú wọ̀, àti ríru tó ń ṣe wọ́n láti ń pariwo kó mọ̀ mú wọlé, kó mọ̀ mú wọlé. Àwọn gómìnà wa tó ẹkún ṣègbèsè, wọ́n busy lórí second term. Èyí tí ó busy lórí second term, ó tún wá busy wọlé senator. Ẹ̀yin tẹ́ wá fẹ̀yìntì lẹ́yìn lọ́balọ́ba wa, ipa wulẹ̀ yìí lọ́balọ́ba náà ó tiẹ̀ kó tó mọ̀ pé ah, ẹ̀wùjọ yìí lọ́balọ́ba, ẹ̀yin náà gbìyànjú báyìí. A mọ̀ pé láàrin ọmọ àlè ọmọ kó pọ̀ sá, àmọ́ pé àwọn tó jẹ́ ọmọ ọkọ láàrin lọ́balọ́ba wọn ó dìde sí i. Táwọn sọba tá a ti rí tá a ti rí ọba nílẹ̀ Yorùbá títí ń síwájú yídì sẹ́yìn ní òní wọ́n mọ̀ sí ẹ̀rí àwà. Ìwọ ọba tó bá ń síwájú yídì jọ tó ń síwájú mọ́ṣáláṣí, tó wá pọ́n ìlú wa, tó pọ́n orí adé bàbá bàbá rẹ lé òun pọ́n lé ní àbóǹ tàbùkù ẹ̀. Bàbá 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 ẹ̀ mélòó ló kírun ló ń gbórí adé lọ yídì. Ẹ mọ̀ bàjẹ́ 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 mọ̀ bàjẹ́, túnṣe túnṣe mọ̀ túnṣe. Ṣùgbọ́n èmi mọ̀ pé á rí àwọn ọmọ ọkọ lára àwọn lọ́ba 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 tọ́rọ̀ yìí tí ó dọ̀dọ̀ wọn, táwọn náà sì gbìyànjú àti ṣègbèsẹ̀. Táyé pẹ́ ẹ̀ ń ṣègbèsẹ̀, ẹja mọ̀ wò báwọn ẹ̀ẹ́n ṣe kíní kan àti ṣe kíní kan, ojú gbogbo wa ní òsè ó ti yé yín, ojú gbogbo wa ní òsè láti ṣe olórí ìrẹsẹ̀ lọ́wọ́ fa ó tẹ fún mi ò ní fọ́ tẹ fún mi ní di. Mo kí wa lẹ́làbọ̀rú ẹ̀ làbọ̀yẹ̀ ẹ̀ làbọ̀yẹ̀ bọ́ ṣiṣẹ́.